Bí ọdún 2025 ṣe ń tẹnu bodò lọ yìí, mo ṣe ládùúrà pé wọn ò ní fi ẹnìkankan nínú wa ṣe àwátì nígbà tí gbogbo àgbáyé bá ń pariwo "Happy New Year." A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré tó jẹ́ pé ìparí ọdún àti ọdún tuntun ni wọ́n bí wọn sí. Ìyẹn àwọn ìràwọ̀ òṣèré tán bí ní 31st àti January 1st. Ní alákọ̀ọ́kọ́, a ní Fẹ́mi Adébáyọ̀, December 31st, ìyẹn ní ọdún kọ̀la ni wọ́n bí Fẹ́mi Adébáyọ̀. Ní ẹlẹ́ẹ̀kejì, a ní Ọdúnládé Adékọ́lá, December 31st ni wọ́n bí òun náà. Tí ẹlẹ́ẹ̀kẹta wá jẹ́ Mercy Aigbe, January 1st ni wọ́n bí. Àwọn Abíọ́dún gangan ni àwọn eléyìí. Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀ tàbí Kọ́lé Oṣó ni ẹ̀yin mọ̀ sí ní January 1st ni wọ́n bí òun náà. Ní ẹlẹ́ẹ̀karùn-ún, a ní Moyọ̀ Lawal, January 1st ni wọ́n bí òun náà. Ẹlẹ́ẹ̀kẹfà tí a fẹ́ ṣe àfihàn rẹ̀ fún wa ní Mustapha Ṣọlágbadé, January 1st ni wọ́n bí òun náà. A kí yín pé ẹ kú palẹ̀mọ́ ọjọ́ ìbí yín o, ọjọ́ kò láyọ̀ o. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ọjọ́ ìbí wọn kò ní January 1st tàbí 31st tí a kò dárúkọ nínú àwọn tí a ṣe àfihàn fún wa yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.